Akin ṣe àwọn boys mi léṣe. O ò jẹ́ kó mọ̀ pé mi nìkà, èmi nìjà, èmi nìjáyà. Ìjáyà fọ́mọ Akin, ìjáyà fọ́mọ Òjó.
Yes.
Ó dẹ̀ mọ̀ yẹn gan o, Ọlọ́run gbọ́. Mo lè nìkan paláró kan dá ẹ̀. Mo lè nìkan sómọ́lẹ̀ kan tá ẹ̀. Níbo ló tẹ̀lé sí? Akin, ìwọ ráwọn boys tiẹ̀ kan ṣàwọn tèmi léṣe àbí? Tó dẹ̀ mọ̀ pé mi nìjáyà, ìjáyà for everybody. Ẹ o ti gbọ́ náà nìyẹn, má bínú. Èmi ni just má bínú. Sọ̀rọ̀ bí mo wá ṣeré ń bí ni. Èmi ò mà wá ṣeré ń bì. Ìjà mo wá jà ń bí o. Èmi náà fọ̀. Bó bá lè dogun kó dogun. Bó bá lè dìjà kó dìjà. Bó jẹ́ bí ni àbí bó dìjà. Èmi kò máa ní láti lọ Bódìjà kí n tó jà. Ọjà ní Bódìjà, kì í ṣe ilé ìjà. Ríran láwa, always we stand. Èmi náà pé kì í ṣe bí mo bọ̀. Ah, èmi náà mo lọ
Yọ̀bẹ níwájú pé.